Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And the integrity of the coroner inquest. You can save it because you might need it tomorrow. Your son might need it tomorrow. My son might need the coroner inquest tomorrow. Don't let them bastardize the image and integrity of the coroner inquest such that you won't be able to speak the truth that you know. I am calling on the judge. I have been there to protest, to stand in solidarity, to tell you, madam, I can stand with you. I am standing with you. Please ensure you speak the truth because I want to mention your name and say that is a woman of honor and integrity. She served at one point and she stood by the truth in spite of the nitty-gritty and the effort to sway and to put the truth under the carpet. Don't care if the family are not supporting Mohbad. Don't care if the government are not supporting. The people and the public are supporting him, and that is what you need. Posterity will favor you. Don't play to the gallery. Stand firm, madam. Tell them this is my own truth. I don't care if you don't use it. But this is my truth. And this is what I've been established. I cannot even phantom if a lawyer could not even attend Mohbad's house. I've not spoken to any witness. And you want, when is coroner inquest not a trial court? Kí wá ní owó? Kí wá ní gbogbo nǹkan tẹ́ gbà? Kí ni kókó ń tẹ́ wá ṣe? So millions is paid for people to be asking questions only in court. Tó bá sọ̀rọ̀ wá ní you are antagonizing what they are doing. Tí ẹ ló fẹ́ kọ́ mú, bó ló ti jọra wọn. You can criticize people because you want them to do more. Wọ́n tún dẹ̀ trap, wọ́n tún dẹ̀ kí ẹ máa bọ̀ ní coroner inquest, ọmọdé ṣe gbogbo yín. You cannot silence me. And the danger is looming. Anarchy looms. First, spiritual anarchy. Governor Sanwo-Olu, you cannot assume a 26-year-old on the behest of the entire public, millions of Nigerians, for the sake of finding truth. And you know the truth and you met the truth, and then you want to return him back to the same earth, Mother Earth, with lies. Ilẹ̀ yẹn máa ma fa gbogbo wa, fa wa tọmọtọmọ gbogbo wa, all of us, all of us, innocent children. Visit all of àrùn burúkú, strange sicknesses, strange happening will start coming. If you keep quiet, when that time comes, you will speak up. Tí àdánwò yẹn bá dé, kò sí tí ò ní kẹhùn sọ̀rọ̀ ní gbogbo yín. Ẹ wò pé kí ló láti kàgbákò yìí. Then I will remind all of you, and I know certainly I will never be part of it. Bó kó apá kan àdán, ẹ máa escape. It is time for the government, governor, stand by the people and stand by the truth. Ẹ lè lẹ́gbọ́ gbogbo ohun tó ń ṣe pẹ̀lú video evidence. That 3 seconds video, the extension is the pure truth. If you think it has to do with court stuff, the person involved, who the hell is the person involved? If you can't show it to the public, arrest the person, try the person and say, this stage, this is what I want to do. But if you think you are powerful, go and ask about Pharaoh. I will never believe I will vote for a governor that will support murderers. And that's why I'm going to keep calling on you. Do the right thing. They want to use your government to cover up these murderers. If the statements that driver gave at the inquest is what he gave to the police, why are these people not on? They are meant to be suspects. If Wunmi is already a suspect, if Adura is a suspect, why would the same Adura be coming to say me, oh, they use my phone and they are impersonating? They say, you are even a suspect. You have not told us all you need to know. Look at what the driver is saying. Look at what Adura is saying. Who is supposed to give more adequate information nínú driver àti Àdúrà? Ìyá Mohbad yẹn kò lè jẹ́ ìyá mọ́ láyéláyé fún Mohbad.
O bá ọmọ yẹn, o ṣọ̀tá ẹ̀, ọmọ yẹn, you are a curse to him, and then you went on, even when he's gone, you continue the same pain. Ibi ọmọ máa bí. I told you in Zone 2, when you were going with Brimstone, you want to fight me, I said, ibi ọmọ ti ń bí yín, kí Mohbad tó jáde láyé, ibi ọmọ ti ń bí yín, ìwà Bọ́sẹ̀dé yẹn, ibi ọmọ dùn tí máa padà bí ẹ. You think by protecting Àdúrà, ẹ máa wòran bọ̀. You will see what will happen. You all will see what will happen eventually. But that the truth will not be established, it will be established. Ẹ̀ ń tọ́ra yín. Kéèyàn kan wó sùn, kéèyàn máa ṣe irú eléyìí, kéèyàn kan máa jókòó sọ fún yín pé I don't trust Yomi yẹn. I don't trust Yomi. Àrífín tòun tẹ̀gbín. Ẹ jọ̀ọ́, kí ló fa nǹkan ló fa I don't trust náà ni pé because you think you have to block public from supporting him. That's why you keep going and flying around with all the nonsense. How do you want to fight this kind of a case without a very strong lawyer and NGO? How do you want to fight it? From the first place, are you meant to be donating to the family when you are treating homicide? If it's homicide, you are not meant to rely on the family to lead the onslaught. No member of the family should be relied upon, because even the person that you relied on is the number one liar. Olórí onírọ́ àti jìbìtì, òun ni bàbá Mohbad yẹn. The first lie is òun. Why is he coming out to say 11 lọ́mọ kú when they realized that I was getting close? Gbogbo wọn mọ̀ kọ́tàdúrà ti pòlẹ̀ because he was in there for 2 days. Wọ́n sáré bẹ̀rẹ̀ sí ń jẹ́wọ́. Because on a good day, why did it took you almost 2 years before you come out and say Mohbad died on the 11th, not on the 12th? Even as you said so, you know where is your lawyer in court to challenge that nurse and force the DPP to say you cannot continue. This nurse is a liar. Nurse tó jẹ́ pé for a whole 2 years ẹ̀ fojú kan, and he was in cell for 4 months. If they now put the nurse case tó bá lọ sìn tó ní Mr. Nemo ẹ lọ kọ́lẹ̀ pé mo tún sọ again. What Lagos State government is pushing for is that at the end of the day, they will say they will give us 6 months imprisonment for Ms. Denemo, starting from the day of incarceration in police cell. Then she'll be going home that day. That is what they have staged. And I'm not going to be keeping quiet because I know how these things work. Olóòótọ́ òun lọ̀tá lù, because they realize that I'm speaking on the truth. They want to use you to bring down my name, and you think I'll be bothered. I know I'm an actor. I know I should live a fake life and be showing I'm expensive. I am this and that. I said no. Nigeria needs fixing than packaging. Let me stand by the masses and let me play my part. I know I will never do everything at once, but let me see ká lè sọ nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Àwọn ẹ̀wọ̀n ń gbé bóbó lẹ̀ ẹ̀rí sí spending yẹn náà tó ń yọ̀ wọ́n rò pé kò sí nǹkan tó máa ṣe yín, kò sí bóyá fẹ́ ṣẹlẹ̀. Just the same way I stood on their neck pé ìwọ Dàmọ́lá kẹ̀ ta ló bóbò ẹ wá yọ other charges kúrò, ẹgbẹ́ márùn lọ, wọ́n gbé mi lọ pàǹtí pàǹtí sìn ẹni pé wọ́n ṣe kọ́kọ́. But we're gonna wait until the end of the month. The same commissioner of police, CP Ọlọ́rundáre Moshood Jimoh, tẹ́mi táwọn protest tó receive wa dandan ni kí n buy me. I'm not ready to buy into the whole stuff. Shame on all of you that think I came because of money, because you don't know that I have been given a pathway to make millions. I didn't go that route ni. Mi tẹ́ ṣe bẹ́ẹ̀ pé gbogbo ọgbọ́ èdè tó ń sọ. Ó pè mí kí n máa jẹ ìyà kébi máa pa mí ju kí n gbọ́ owó burúkú. When I have met some few police officers that are fully diligent and say, no, we just want to get the truth out. We want to stand by you, Yomi Fabiyi. We want to stand by Break the Silence Foundation. We want to stand by justice. For the sake, if I can see some police officers do that, you think I will not bow down to the pressure? Wọ́n wá fẹ́ tán mi wọlé lẹ́lẹ̀kejì. And that would have ended justice for Mohbad. Ẹ kọ́ rí pé mo kàn change ohun ni. Bí àwọn àǹtí wa kan. They change their principles depending on whom they are dealing with. They don't deserve to lead. They are not the kind of people you should trust. How else do I want to prove to you that I'm an actor? I am grateful to the public that built me and gave me a name for 20 something years. Kí ni fẹ́ máa celebrate 25, 30 years on stage fún? As an actor, it means the public have invested in me.
They've watched my movie with their money. As an activist, it means I am supporting the public. I am giving back to the public. And it is not easy to go that route because it is as if you are starting a new career. That's why some people would think they have fame more than me. Èmi ò tiẹ̀ mọ̀ bí sí bàbá bẹ́ẹ̀ nítorí wọ́n ṣe kápẹ́ńtà, wọ́n ti pẹ́ jù tó ń gbági mọ́ lù kiri. Wọ́n ní èmi local, èmi is international. Mi ìfẹ́ gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà ní family àti family wa àti gbogbo ẹ̀. Mi ìròbó lọ ìlú tí mo ti lọ nílé ayé. Àti tó wà family tó jẹ́ olórí tó jẹ́ family yìí tó jẹ́ pé bóyá òun nìkan ló padà sóríire, tó jẹ́ òun nìkan ló wà òkè. Kò tí ì lọ ìlú tí mo ti lọ. Èyí wá bọ́ta ẹ̀ ń sọ pé àwọn fans ti sọ fẹ́yìn, wọ́n prove ẹ̀ fẹ́yìn pé èmi local, èmi international lẹ́yìn fún èmi tí mò ń ṣàdúró wàhálà ìfọmọ yín. You are enemy number one. Ṣó yẹ kó tiẹ̀ bọ́ta lẹ́nu yín kí n máa bú yín every day gan, which I never even did. I know why I'm angry against you, because your power of attorney is doing something to block justice for your son, and you never said a word. Instead, you are busy encouraging people to attack us. Then I have to be angry. Okay, ẹ máa bọ̀ báyẹn mi ẹ̀ ń lọ́mọ ẹ kú. It's because some people are shameless. They don't understand when they need to understand objectivity. They bring unnecessary emotions and sentiment into a serious matter. They don't bring sentiment into homicide case. This is a serious criminal offense. Ẹni tó ń kéjù gan ló jẹ́ òun ló pààyàn. Ẹni tó bímọ fúnra ẹ̀ ló jẹ́ òun ló pọ̀ ọmọ ẹ̀. Ta ni o mọ̀ pé òun ló bí àwọn wà kú tó pọ̀ ọmọ? Ẹni ká máa wá pé èèyàn kan ló bímọ ẹ̀. Kí ló kọ́ wá pẹ̀lú pé àmọ̀ pé wọ́n ló bí? Àní àwọn tó pa. Ọlọ́mọdé ayé náà kànga. Everybody must be held accountable. Jẹ́ lọ tó rárá yín pa, you hold the public an apology. All the nonsense kò tiẹ̀ make any, kò tiẹ̀ add up. Any frame, any frame. Let me get this other evidence out so that you guys can see.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Tí ikú bá pa yín bàbá, tí ikú bá pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Títí tí ọmọbìnrin tí ọmọ mi wọ́n ìṣẹ̀kọ́ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi, tí ọmọbìnrin tí ọmọ mi, ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tí ìyá, wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tuntun ìjọ yìí. Tí ọmọbìnrin tí ọmọ mi, ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọbìnrin tí
Now the question is this: why is she saying ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi? Why would she say that? Why was the baba saying he was sleepless? Àwọn ní sleepless night jọ́ta ti dárúkọ Zomo. What role did Adura play? Tani Blessing yẹn bá sọ nǹkan tó ní ṣe pẹ̀lú ritual or fetish or diabolic stuff? Ta ló ń bá sọ sínú grave Mohbad? Who took his life finally? No, whoever took his life did in front of Wunmi. If Wunmi is not responsible for what took Mohbad's life, going by that confession in the chat, if she had been the one that pushed Mohbad and he hit his head on the floor, it will lead to hemorrhage. It will lead to him losing lots of blood. If anything happened to Mohbad that took his life finally, it means it happened in front of Wunmi, and that means she's now part of it. Because look at òun ló accuse bàbá yìí. Ó ní wọ́n fẹ́ pa ọmọ òun bó ṣe bàbá ṣe pa Mohbad. And Adura claimed that it was one Zomo ní ẹnì kẹta tó wà ní video. Which video is he talking about? 3 seconds video or the other one? We don't know. They must come clean and it was established. What role did all the boys in the house who was recording When they were taking Mohbad's life and turning into a kind of a cult procession. I know what I had. I am only waiting to corroborate it with what I'm going to be seeing. Kí ni role àdúrà? Ìyá Mohbad, ah, ó kàn jẹ́ pé o tiẹ̀ ẹ you really ní kankan náà, so going back to you after is waste of time. The recording was done because it was convenient. Who is that powerful person that maybe ṣó wọlé ni àbóhun ló pàṣẹ kọ́ bóun fi ṣe nǹkan báyìí? Gbogbo ten stage alágbára kan wà ń bẹ̀, kíní kan ọba kan, kíní kan yẹn. I don't know how far, but we are very close o. Like I said, the 4% tó kù, mo ti sọ, it's gonna be very bumpy and longer, but we must stay true, because apart from knowing Wunmi claiming ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa Mohbad, so you knew it was Baba Mohbad that did it, or whatever it is you're saying. You didn't tell the police. So were you part of her game, of his game? Ṣẹjọ́ mọ̀ ń pa ìtẹ́lẹ̀ ni? Because bí wọ́n Wunmi ṣe ń ju aṣọ síbẹ̀ náà ni Blessing ju aṣọ sórí orí. Who is Blessing representing? No way anybody in the family would take that kind of a task, such a disgraceful, dangerous task, except you are doing it for your own blood or yourself. Who was Blessing or who is she representing? Ibi tí wàhálà ti wà nìyẹn o. So all these things to finish this kind of a case, you can now see that one more reason tó ṣe ń pariwo, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń báyàn lórúkọ jẹ́. It is not even about them trying to block. They know what they are doing by trying to castigate somebody like us. It is only a shame that a sizable number of you believe them. And you think by believing them is not you hurting your country. You think you are doing. Èmi kọ́ lẹ̀ ń ṣe o. Èmi kọ́ lẹ̀ ń ṣe. So whoever tá máa padà nínú extension video yẹn, just mark my word, whoever will be finally presented as the, because gbogbo bí tí tó ti ń block justice ni mo ti rọ̀ báyìí, because his power of attorney is always present or him. Zone 2 bàtí bàbá ṣe débẹ̀ ni. Even this present commissioner of police tí a ṣe protest lọ, if you all could remember, Guresi was in that building that day. After we left, what did we know he did? He had to come there to know who we were dealing with. As at that time, the CP was doing what the public wants. It turns out the same CP ló tún accept the petition Adura. Tony, because there is no way they can drag me in. It's only through the Adura Lord if you drag me in. Who is sponsoring Adura's petition? Gbogbo anything tó bá máa block gbogbo kìíní tá a ṣe, it's either from his power of attorney or the Guresi who is close to him or Baba himself direct. The zone 2, it was pé Baba lọ bẹ̀ tó máa fi di ọ̀sánmọ́rọ̀lẹ́ tí máa ṣe tán ní alágbọ̀n báyìí. Àárọ̀ lọ ti débẹ̀, mo kàn pàdé wọn níta. Mo kọ́kọ́ sọ lọ sí zone 2, mo ṣe ń pàdé wọn níta báyìí ní car park zone 2. Mo kàn kí wọn kí wọn, mo dẹ̀ lọ. Wọ́n pọ̀ tọ́jọ́ ń wọlé lọ báyìí, but I can't be looking at all of them, but I know I saw Ayepareti. I went to Alagbon pẹ̀lú another distraction tí Larry Omodia tó gbé lé mi lọ́wọ́. I went there because he also wrote a criminal libelous lies false petition. Ó kọ̀rọ̀ síbẹ̀. Ìyẹn náà sá mẹ́rin sì kò lọ sálágbọ̀n mọ́. Ó tún sá lọ kóòtù sí pé kọ́ni kọ́ máa ṣe arrest òun láti zone 2. Before I could come back, Máa fi dọwọ́ ọ̀rọ̀ yẹn kí n tó débẹ̀. Wọ́n ní wọ́n pè mí títí títí kọ́ lè sọ fún mi kí n lè wá fèsì AIG. Wọ́n fẹ́ gbé case yẹn lọ sí Pàǹtí padà. I was not there. If I was there physically, AIG gan máa sọ, ẹ máa pe IG padà tó sọ pé kò possible, ẹ lè gbé kúrò níbí. Irọ́ tó pa yẹn kọjá ká. I would have defended myself. I would have defended even the police officer they lied against. But wọ́n tó gbogbo kíní yẹn when I was not there, because I am the complainant. Before they can take that kind of a step láti òkè wá dá padà sẹ́yìn, so that you sure should know what these people are doing. They all mess up. They've staged so many people around me to bring me down. Àwọn yẹn náà kàn fail ni. You know, I told you guys they stage people to even poison me. Ngbà tó ní pé mo sọ ohun tó fẹ́ lò, pé wọ́n fẹ́ lo mi ni ìsídà omi tí máa fi ṣọwọ́ àbómi tí máa mú tó fẹ́ lò. Nígbà tó ní pé mo ti pariwo síta, wọ́n họ pé wàá ní wòlé ṣe mọ̀ pa fẹ́ lò kọ́ ìyá wọn lẹ́nu. Wọ́n máa gbé wá lójú àlá. Mohbad ò fi mí lẹ̀ rárá, ó máa fi hàn mí ní gẹ́rẹ́ gẹ́rẹ́. Blood ẹ̀ tó lọ́wọ́ nu kú ẹ̀, ó ti fi hàn mí. Ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ nu kú ẹ̀, his blood ó lọ́wọ́ nu kú ẹ̀, and you will know eventually by the special, whether I'm here or not, I don't know. God, Ọlọ́run ní gbogbo ẹ̀ wà, but ẹ má tanra yín. I can tell you all for free, Mohbad is going to get justice. When and how, I don't know, but he's going to get justice and it's very close. Kò sí wọ́n mọ̀ pé àwọn ti sa ògùn ẹ̀ tí àwọn tó ṣògùn fún wa sọ pé ó ti bọ́ o, ẹ kò lè máa try kẹ máa buy time. Wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. When I said three people, they àwọn mẹ́ta ló múlẹ̀, wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ pé àwọn mẹ́ta táwọn múlẹ̀, wọ́n mọ̀ kọ́sí gbogbo ẹ̀ ló máa gbé wá, ló ń sọ fún mi àwọn mẹ́ta. If this kind of people, Mr. Yomi, ẹ wo àwọn tó múlẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ìyàwó gan sínú àwọn tó múlẹ̀. Tó bá ń gbọ́, bàbá gbọ́ pé this man is inclined, ó sínú àwọn tó múlẹ̀. But you know what happened, you know what you did. Gbogbo àwọn tọ́lẹ̀ ló ń bá àwọn ìwà case kẹnu o, wọ́n lè máa kọ́ máa ṣèkà fún yàn ni o. How can NGO come here and say A and the family will come back and say B? Wọ́n á tún gbówó wá pẹ̀lú ẹ̀. Ṣé NGO tí yóò mú owó wá la máa tẹ̀lé tó kọ́ máa sọ òyìnbó ń bì? Àìmọye àìmọye tó ti kú dànù, eléyìí ló máa kọ́kọ́ kú ni. NGO kan wá sọ pé dandan, because they don't know what the importance of Mohbad's case to the society. They seen it as one of any one of the èèyàn ṣáà, àìmọye èèyàn tó ń kú, àìmọye èèyàn tó ń kú tọ́lọ́pàá rí ni, ṣé àìmọye èèyàn tó ń kú tó ń report fún governor ni, tó tiẹ̀ lágbára tó ń lé fún tẹ́bí wọ́n lówó ju àwọn Mohbad lọ, tó ń lé power ju Mohbad lọ. Ọmọ jọ́ọ̀jì ti kú náà tí wọ́n tẹ̀ tí wọ́n lẹ́yìn tó pàgọ́ táwọn ẹgbẹ́ tí jọ́ọ̀jì kan fẹ̀ fún ní ẹ̀ tí bàbá rẹ̀ wọ́n pé jọ́ọ̀jì a máa fọgbọ́n ṣe ni o. But because this one, Mohbad spirit is one of his kind, one of a kind ní society ni. Gbogbo àwọn ẹ̀tẹ́ni tó ń ṣe yánmayànmá lórí ọ̀rọ̀ kú ẹ̀ tó ń ṣe lórí social media yẹn, tó bá mọ ohun tó ti dúró dè wọ́n lọ́jọ́ iwájú, tó bá tètè yọwọ́ kọ́ cleanse kọ́ di àbẹ́là funfun báyìí, tó máa ké pé gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lórí ọ̀rọ̀ case Mohbad tí bá ṣẹ̀, ìwọ náà dáríjì mi, ìmọ́lẹ̀ yìí tó máa fi jó tán, tó máa fi ṣàdúrà. If not ni nǹkan tó máa bá ẹlòmíì, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹlòmíì, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹlòmíì, á wò pé kí lòun kóra òun sí, ìbò lòun ti pàdé àgbákò, kó tó mọ̀ pé gbogbo nǹkan tóun ṣe lórí social media, ibi tí àdánwò yẹn ti wá nìyẹn tó ti dúró lẹ̀. Is pure natural justice and karma. Èmi sọ tèmi, I have nothing against anybody, àti Wùnmí o, àtàdúrà o, àti bàbá Mohbad o, kò sí tó kàn mí. But they know what I'm saying is the truth. They know àwọn tó múlẹ̀, òbí àtọ́nkù lọ múlẹ̀. Tó bá jẹ́ pé rọ́ ni, ẹ sọ pé mò ń parọ́, kẹ́ máa tanra yín. Ẹ mọ̀ kó tọ́ ni mò ń sọ. Bẹ̀ ṣe wá sọ dogun mọ́ra yín lọ́wọ́. For me, I have only one job: to play a part in what will move this country forward and stand by justice and the truth. Nothing extra. Kò sẹ́ni tó push mi, kò sẹ́ni tó bọ́ sí kọ̀rọ̀ sọ pé kò sí.
So gbogbo ẹ bá ṣe ń sa anything tó kò sí tó máa dọ́dọ̀ mi, àwọn máa takura, àwọn ẹ lè rí mímú èmi, àwọn agbábí ẹ̀ máa gbábí ni. Ẹ wo àwọn tó náà kóra àwọn kìnnìkan kìnnìkan Pythagoras, ó ní àwọn ti sa oríṣiríṣi, àwọn ti ṣe oríṣiríṣi. Ó ní bọ̀bọ̀ Yomi yẹn, ó máa á ogun ni, ogun kọ́, ogun ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ṣe mọ orí tí mo gbé wálé ayé ni? Èmi ò ṣe ohun tí kò bá ẹlẹ́dàá mi lọ àbí tí ò ń ṣe tó fi rán mi. You people always ẹ kọ́kọ́ béèrè, Yomi yẹn, ṣé ohun tí orí rán ló ń ṣe àbó ń ṣe I wanna be? Tó bá ti jẹ́ ohun tí orí rán onítọ̀hún yẹn ni, ẹ kọ̀ bá máa try ní ẹ lè bá èyí tí ò bá farabalẹ̀, nǹkan á bàjẹ́ lára ẹ̀, á bàjẹ́ débi pé kò ní padà jẹ́ nǹkan kan mọ́. Kó ṣe gbogbo ẹ lẹ́ máa dojú ogun kọ́ ẹlẹ́ ẹni mi tẹ́ mọ̀ kó tọ́ lẹ́ni yẹn ṣe. Ẹ tiẹ̀ fún mi value rárá pókè o. How many activists will you come and do this for us? Ẹ tẹ́ ẹ bá gbówó lọ, tẹ́ni ẹ bá ń ṣe nǹkan fún yín tó bá ń ṣe, you have to respect and honour the person pé ah, ẹ̀ ń tà fún lówó tó ṣe wàhálà tó yìí. None of Mohbad's family member gave me a dime. Bàbá Mohbad yẹn sọ pé ah, tẹ́tí ẹ̀ ń ṣe wàhálà yìí, ẹ jẹ́ àṣẹ báyìí, ṣe báyìí ń gbowó lọ́wọ́ public. Ẹ láwọn kan gba gèwédú, kí lẹ́yìn gbà igi ìṣáná. Àwọn ọbẹ̀ ṣe nígbà tí case bẹ̀rẹ̀ ni gbogbo ẹ̀kẹ́ yín papò bíi Jésù. Ó dì sí ẹ̀ tí wọ́n filẹ̀ tí ń jẹ gbogbo ẹ̀, èyí náà lẹ́ẹ̀ ní fame jèmi lọ. Ṣe fẹ́ jí dàbẹ́ fẹ́ rà? Ọ̀tọ̀ ni kéèyàn tún wá lórúkọ, ọ̀tọ̀ ni láti maintain ẹ̀ fame, ó jìnnà síra wọn. Ẹ lè bí mi lọ́mọ náà, àbúrò ni, àbúrò ni. Ẹ wá bọ́ta, ẹ worú èmi sùsù kò tiẹ̀ síbẹ̀. Ẹ mọ̀ pé ìtẹ̀ṣe sẹ́mi yẹn, gbogbo movie industry tẹ̀ ṣe fún ṣe àròbí tó lọ́kàn ń wò yìí níjọ́ tẹ̀ ti ń parọ́ olè mọ́ mi. Ṣe ráwọn oní tíátà kọ́ dá yín lónìí wá ní ìyẹn lẹ́fẹ̀ẹ́ fi parọ́ mọ́ Yọ̀mí. Did we ever complain? Ẹ gbọ́dọ̀ ẹ̀rí láàrin wa kéèyàn tó lè wà ní industry kan for 20 something years, kí wọ́n gbọ́ pé owó kìnnì kan á sọ̀wọ́ Yọ̀mí, àbí kí Tóyìn Aimakhu ní Yọ̀mí yẹn tó bá dọ̀rọ̀ owó báyìí, àbí ṣé Yínká Quadri lè fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀, àbí ṣé Jídé Kòsọ́kọ́ ló wá sọ pé Yọ̀mí yẹn owó mímu láyẹ̀ o, tó bá dáwọ́ ọ́n dáwọ́ ẹgbẹ́ fún ó ṣe kinní kan. Before you can believe some people that never know me, when you have access to the industry I belong, you go and ask if you want to say, ah, Yomi tó come bought out, you know he's a star. Ordinarily, no star want to spoil their name. Kàkà kí gbajúmọ̀ jalè, ikú yá jẹ̀sìn. Kàkà kí wọ́n sọ pé mo fẹ́ gba ọrú owó èmi fẹ́ jí mi wà ní ṣèkọ̀tẹ́ ní kí n ṣe, màá lọ fowó yẹn, máa jó gẹ̀lẹ̀. Ó pè mí kí n kúkú ya kú dànù. Màá wò pé mo wá dáwó jọ fún mi, mi wá fi ṣe kọ́tọ́ ní kí n ṣe, kí wọ́n máa lọ ẹ̀sìn fowó yẹn lọ máa ṣe kíní. Ó yẹ kí n lọ protest, mo wá kówó yẹn mi ṣe. Ó yẹ kí n lọ sí báyìí, mo kọ̀ kówó yẹn sápò, mo lọ fi. Ó pè mí kí kúkú máa lọ, because máa bí lórúkọ tó máa ṣe pé kú tó jẹ́ kí Mohbad gan lórúkọ tó fi popular. Ṣé mo mọ̀ pé ìmẹ́ tó jẹ́ Mohbad gbà tó máa fi kú? Nǹkan kò lẹ̀ ṣe orúkọ mi. Mi ò ní scandal nílé ayé mi. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, I'm still one of the few actors no scandal. Mi ò ẹ lè máa sọ̀rọ̀ controversy o. Mi ní any scandal nílé ayé mi. I go my way. Mi ilé nǹkan tó kọjá ẹ̀mí mi. Mi ò ṣe package life rí. Mi ò ní tọ́yìn mo fẹ́ lọ bì kan kí n lọ yá mọ́tò. Èmi wọn fábì, gbogbo ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀, ẹjọ́ tí mo ti bẹ̀rẹ̀ case Mohbad, ẹsẹ̀ mo fi rìn. Mo lọ lóyìnbó, ẹgbẹ́ tí mo fi ra ticket lọ́bọ̀ ṣé kò tó ti ra mí, ẹsẹ̀ mo yìí fi rìn dì sí, ẹsẹ̀ mo fi ń kó nǹkan mi. Èmi mo ta mọ́tò kí n máa lọ Amẹ́ríkà ni. Mo ṣe graduation àwọn mi tán kí n máa lọ ni mo face case tí mo há sínú ẹ̀ tí mo lè and tí bá ti bẹ̀rẹ̀ kọ́ mi lè, mo gbọ́dọ̀ parí ẹ̀. Personal pleasure secondary. Mo worú tó ń pè kí ní bọ́sùmá yẹn, ó ní èmi fẹ́ ra mọ́tò. Ṣé mo dẹ̀ ti wá ra mọ́tò ọ̀hún sí? Ṣáà ti wá ra mọ́tò ọ̀hún? Wọ́n ní wèrè kan tiẹ̀ sọ pé ní mo ra mọ́tò, mo pupa mọ́, mo wá fẹsẹ̀ ní kiri. Bó ṣe máa jẹ́ fúnrun àti gbogbo ọmọ tó bá bí ilé ayé yìí, wọn ò ní tó bá padà fowó ṣe nǹkan gidi, ẹlòmíì ló bàbá wọn máa lò, àwọn máa ṣe òdì ni àwọn aláyé bàjẹ́. You are looking at a professional actor. Mo ti win the best actor, mo ti win the best supporting actor abroad, mo ti win the best movie, best producer. Ṣé mo wà náà small actor and producer Nigerian? So torí yàn ti bring ara ẹ̀ wálẹ̀ to stand with the public is now an opportunity to rubbish the person. 20 years tí mo ti lọ London lélẹ̀. I was married to a British woman, òyìnbó, for 10 years. A ṣì ń ṣọ̀rẹ́, we divorced conveniently.
Mo wá lọ London tí mo máa ń lọ, tí mo máa ń ṣeré lọ. Nígbà tó wà lójú ọpọ́n gidi, ẹ̀yin kan mọ lára àwọn actor tó ń travel jù. Mi ìgbélu òyìnbó rí. Ibi tí mo travel dé, Nigerians, some Nigerians will say you live abroad, and I don't live abroad. The only thing is I respect my fans a lot. Kenny George tó ń ṣe fíìmù sí as at 2000 and early 2012, kò tí ì bẹ̀rẹ̀ sí ṣe fíìmù. Nígbà tó bí last born ẹ̀ tó bí, she was my fan, she is supporting me. Nígbà yẹn kò tí wọ movie industry. Ibi ta close dé máa ń dé sílẹ̀ nígbà yẹn, ibi ta close dé, ó fẹ́ bímọ tó fẹ́ bí yẹn, mo ní tó bá ti kú one week tẹ́ bá máa bímọ, tó bá ti wà wẹ́ or 2 weeks tó ti fún yín ní the date of delivery, tell me. Mo ra ticket, mo lọ, àṣekómọ CS ló fi bímọ. Ọ̀nà àwọn ò lè ṣe party, máa padà wá. 41 days, mo tún padà lọ. Nígbà tí Samsung S11 tó jáde, mo rà nígbà tá a fẹ́ ṣe Ògógó assisting Lọ́lá Ajíbọ́lá, ó kọ̀ mú chájà mi, ó lọ fi sínú fóònù mọ́tò mi, ó dẹ̀ kí fóònù yẹn bọ̀, ó dẹ̀ bà fóònù yẹn jẹ́. Mo wá gbogbo panel kan tún ṣe Nàìjíríà. I had to travel to London to go and fix it and come back sínú committee àṣe Ògógó assisting London yẹn ni mo wá lọ. Mo ní jẹ́ ń yẹra síbi tí màá ti lè sọ wèrè kan ní ẹ ó kó public owó. Kí ni owó public? Kí lówó public inú ládùúrú nǹkan téèyàn ṣe? Ṣé bẹ́ẹ̀ náà lè ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà? That is how ungrateful and terrible Nigerians can be. So ó dìgbà tó bá bẹ́ orí mi, àbí tí n bá ṣẹ̀ wọnú ẹ̀wọ̀n, àbí tọmọ kékeré kan bá ṣọwọ́ lára mi, tó fọ ọ̀tá mi sínú sẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ àyọ̀mí yẹn ń try gan o. Iyúbọ̀ lọ ti tọ́ ẹ kọ̀ wo pé ṣé ẹ̀yin gbọ́ngàn òótọ́ ni ò jẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú. And because all of you will not raise your children with truth, ẹ fẹ́ pa irọ́ burúkú. Ọkọ àtìyàwó, ọmọ yín máa wà bẹ́ẹ̀, ẹ parọ́, ẹ máa succeed nínú irọ́ yẹn. Ẹ mọ̀ pé tí bá yẹ ọmọ yẹn jẹ́. Two friends, ẹ máa sọ̀rọ̀ ń pa irọ́, ẹ rí teenager ń bẹ̀, you will succeed with the lies and then you think the country will get better. You are already grooming that child for lying. That's why you could look at everything I have done pẹ̀lú ìtẹ̀bẹ̀mí àti ìtẹ̀bẹ̀mí ẹ Dayomi ẹ, we don't trust. Why? What have you done? Because I'm relying on the public to support this quest. Tẹ bá dáwó, tó bá ní extra some owó, àwọn kan mìíràn tí wọ́n fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ sọ síta. Ẹ tẹ gbọ́dọ̀ mọ̀ pé fẹ́ ṣe nǹkan kan débi pé máa sọ pé I need owó. There are some certain things. Okay, there are some letters lásán tí bá fẹ́ kọ, mi gbọ́dọ̀, kò gbọ́dọ̀ pass through business center. Wàhálà ti dé. Tó bá pass through business center, finishing, anything can happen. Ordinary letters alone. So you now look at me with all these things. Mo owó náà ni mo ń wá, ni mo ń fèsì ìyá Mohbad, ni mo ní kọ́ gbé ọ́n gbé àdúrà, mo dẹ̀ dúró, mo competition against àdúrà, mo dẹ̀ dúró pa síbẹ̀. Ìwọ tó bá ń wá justice, go and do it. Go and tell me how you want to get the truth of what happened in the house without àdúrà. Bàbá tó lóun wá justice gan, ṣó make sure kán gbàdúrà láti jọ yìí? Ṣó make attempt pé kí àwọn lọ́ọ̀yà tó ní kọ́ competition against àdúrà? Àbí wọn ò rí kankan? Àbí wọn ò mọ̀ pa on the level ọmọ kú láti ọjọ́ yìí? If àdúrà could come to coroner inquest and say 12 ni Mohbad kú, tẹ́yìn dẹ́ ní lọ́ọ̀yà, kí ló tẹ̀ competition pé Mohbad died on the level, come investigate fún yín? It's enough to say let them investigate. Then you go and complain. Ẹ lọ wo CCTV báyìí, ẹ lọ pèèyàn báyìí kọ́ bá mi sọ̀rọ̀, ẹ pèèyàn báyìí, they will go and investigate for you. Ẹ sọ ní coroner inquest, àbẹ lọ sọ nínú notary public, ẹ sọ fún police tó máa investigate. Ṣé coroner ló máa lọ investigate fún yín? Coroner doesn't investigate. They will do fact finding, and it is what you bring to the court they will look into. Bring your evidence, we'll look into it. Do your toxicology and forensic and whatever test you want to do, bring it. Let's argue it. Kawo superior argument. Then we'll go. We'll make our decision. And then we'll file, we'll send a report to the DPP. They made you all even believe that it is the coroner inquest that will tell you who is guilty, who should be charged. No. They will send their reports. They will read their reports. Opinion judge yóò máa kà síta. Á dẹ̀ send ẹ lọ sí DPP. DPP á dẹ̀ wo report yẹn pẹ̀lú evidence tí coroner judge gbé wá. Ṣé àwọn lọ́ọ̀yà tí wọn kọ evidence kankan lọ? Èrò ọ̀tọ̀ ni tí Wùmí sọ, ọ̀tọ̀ ni tádùrà sọ, ọ̀tọ̀ ni tí Dàróṣà sọ, gbogbo ọ̀rọ̀ wọn, ẹ fẹ́ yí judge lórí ni.